Ṣiṣẹ́.
Àṣẹ.
Ò ní ṣìjẹ.
Àṣẹ.
Ò ní kíkà àbámọ̀ bọ́nú.
Àṣẹ.
Báyìí ọba nìṣà òkúta bá sọmọ pẹ̀lọpẹ̀ sọmọ ni. Ló máa.
Mi ọba Adéjọkẹ́, mo ní kí ìṣàkọlẹ̀ kó kàn mí lára.
Ṣé bí wọ́n wá jọba tán, ṣé bí ó ti mọ wà nù?
Tí ọba mi bá fi lè jẹ, ẹ dákun, kí ni ìpín tiwa láàfin?
Wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ ṣe lásán.
Ọmọ olóore là á ṣe lóore, wọ́n ní ká rojọ́ olóore fáráyé lè bá ń ro tòsíkà láwùjọ.
Ṣòkòtò ló ya, òun la fi rẹ́ bẹ́ẹ̀, aṣọ ló ya la fi rí kòtò ọ̀run.
A wà lè ṣolóyè fọkọ ẹ, ká tún ṣolóyè fún ọ náà.
Bẹ́ẹ̀ni. Òrìṣà tó ké lórí ìrókò onítọ́wá mú níta bá wò nú àgbè tó sókun a lè wo inú àwo kárí kedere. Ìkànnú àwọn olóyè wa, Balógun, ó ṣàìsàn.
Ẹni tó bá bóde inú yín, ikú pa ni o.
Gbé lọ sílé ìyálóde, bọ́ ọba bá ń lé kó gbé e fún.
Ìyá wa, ọ̀nà wo làwa gbà tá a fi ṣèrànlọ́wọ́ ọ̀hún fún un?
Ọtí tó lóun ó pajá kan ò ní pajá, ògùrọ̀ tó lóun ó pàgbò kan ò ní pàgbò.
Kásẹ̀ sẹ́yìn ẹsẹ̀ mẹ́ta. Lọ́ọ̀rẹ́ jáwé àlùyọ wá.
Aróko ogun rèé.
Àmọ́ ẹ dákun, ẹ bá ń sọ fún kábíyèsí pé àìróníṣẹ́ rìn ń wà bá kábíyèsí láàfin. Ẹ ṣeun.
Wọ́n fojú di mí.